Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, a ó kọjá lọ sí abala tí a fi ń kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, abala bó ṣe ń lọ. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ìròyìn tó gorí àtẹ, eléyìí tí ó ní ṣe pẹ̀lú ètò ìgbanisíṣẹ́ èyí tí ìjọba àpapọ̀ ní ẹ̀ka tí wọ́n ń ṣe ètò ààbò ara ẹni làbò ìlú, ìyẹn Nigeria Security and Civil Defence Corps, àti ti eléyìí tó ń rí sí ètò ìwọléwọ̀de, Nigerian Immigration Service, àti ti àwọn àjọ tó ń mójútó iṣẹ́ ìṣẹ̀lẹ̀ iná, ìyẹn àwọn àjọ panápaná, Nigerian Fire Service. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ìròyìn fi léde wípé ó lé ní mílíọ̀nù 1.9, èyí tó mọ̀ pé ó dín díẹ̀ ní mílíọ̀nù 2, ní àwọn èèyàn tí wọ́n fi orúkọ sílẹ̀ láti gbaṣẹ́ ní àwọn ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí nígbà tí ètò ìgbanisíṣẹ́ àwọn ẹ̀ka wọ̀nyí tí wọ́n bẹ̀rẹ̀ ní orí ẹ̀rọ ayélujára. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò fún tòní. Ẹni tí yóò sì bá wa ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni ọ̀kan lára àwọn ọ̀gá nínú iléeṣẹ́ wa níbí. Wọ́n jẹ́ ọ̀jìnmí onímọ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ẹni tí ó jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ tó ń lọ láwùjọ. Àwọn náà ni ọ̀gá mi, Olúwaníṣọlá, Olúwaṣọlá Aliu.
Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun.
Olúwaníṣọlá.
Bẹ́ẹ̀ ni, Olúwa ni Olúwaníṣọlá tó sì wá fún Olúṣọlá Aliu ní ọlá.
Bẹ́ẹ̀ni,
Ẹ káàbọ̀ sórí ètò, ọ̀gá mi.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí mo ti sọ nínú ìròyìn tó jáde ọ̀hún, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ló wà ní ẹnu ètò ìgbanisíṣẹ́ tí ọ̀rọ̀ rẹ̀ jáde yìí. Ìròyìn náà sì fi léde pé ó kù díẹ̀ kó pé mílíọ̀nù 2 àwọn tí wọ́n forúkọ sílẹ̀. Ṣé ìjọba àpapọ̀ tí ó nílò tó èèyàn mílíọ̀nù 2 láti gbà sẹ́nu iṣẹ́ yìí?
Ṣe rí, ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ nǹkan tí ó mọ̀ ń pani lẹ́rìn, tí ó kàn ń pààyàn lẹ́rìn ni, ṣùgbọ́n tá bá ní ká wò á rí wípé ó fi ojú hàn gbangba wípé àìníṣẹ́ ó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Tẹ́ bá wo iye òǹkà àwọn tí wọ́n ń wá iṣẹ́, ó dín díẹ̀ ní mílíọ̀nù 2, 2,000 péré, 200,000 ló fi dín ní mílíọ̀nù 2. Tẹ́ bá sì wo iye àpapọ̀ òǹkà tí ìjọba àpapọ̀ fẹ́ gbà sí àwọn ẹ̀ka mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó jẹ́ 30,000, 30,000 ni wọ́n fẹ́ gbà. Ìyẹn túmọ̀ sí wípé 30,000 yẹn ni wọ́n pín sọ́nà mẹ́rin, torí iléeṣẹ́ mẹ́rin, ẹ̀ka iléeṣẹ́ ìjọba mẹ́rin ló wà lábẹ́ ìsọ̀rí CDCFIB yẹn. Ìyẹn àwọn immigration wà ńbẹ̀ o, civil defence wà ńbẹ̀, fire service wà ńbẹ̀, àti Nigerian Correctional Service wà ńbẹ̀. Ìbéèrè ni wípé tọ̀, nígbà tí wọ́n ní 30,000 ní èèyàn tí ẹ fẹ́ gbà sí iṣẹ́, báwo ni ẹ ṣe fẹ́ pín wọn sí àwọn orígun mẹ́rẹ̀ẹ̀rin yìí? Èyí ń túmọ̀ sí pé tí a bá ní ká bù ú ní pínpín, bóyá ẹgbẹ̀rún mẹ́sàn-án mẹ́sàn-án ni ó wà ní iléeṣẹ́ kọ̀ọ̀kan. Ẹ wá wò ó nínú àwọn ó dín díẹ̀ ní mílíọ̀nù 2, a rí wípé ìyẹn gan lásán ó túmọ̀ sí wípé yóò nira fún ìjọba àpapọ̀ àbí ká ní àwọn ìgbìmọ̀ tó ń ṣe àmójútó ìgbanisíṣẹ́ yìí láti wò pé ta ni àwọn tí ó dángájíá tí a fẹ́. Wọ́n rí pé lára gbogbo àwọn àlàkalẹ̀ tí wọ́n ń gbé kalẹ̀ wípé tọ̀, ìyẹn qualification tí àwọn èèyàn gbúdọ̀ ní kó tó di pé wọ́n gbà àwọn èèyàn ṣiṣẹ́, ó gbúdọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ẹ ṣe pa dandan, ó gbúdọ̀ ṣe gbá, ó gbúdọ̀ ṣàwo, ó gbúdọ̀ níwà, wọn gbúdọ̀ ti fìwà ọ̀daràn kàn rí, wọn gbúdọ̀ sí gbogbo àwọn nǹkan yẹn, ó gbúdọ̀ wò ga níwọ̀n bàtà mélòó báyìí, ó gbúdọ̀ ṣe gbogbo àwọn nǹkan yẹn. Ara àwọn nǹkan tí wọ́n wò náà nìyẹn tí wọ́n fi wò pé tọ̀, báwo la ṣe fẹ́ padà sí ìdá àwọn 30,000 tá a nílò tá a fẹ́ gbà. Wọ́n lè kọ́kọ́ wò ó pé dáa, báwọn èèyàn ṣe pọ̀ yìí, ṣé àwa ni pé kó gbọ́n ọmọ lọ ni? Torí wọ́n ti fi ohùn léde wípé kí àwọn tí wọ́n fi orúkọ sílẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fojú sílẹ̀ nígbà tí wọ́n bá pè wọ́n fún. Ìyẹn túmọ̀ sí wípé nínú àwọn mílíọ̀nù 2 yẹn, tó bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ wò pé tọ̀, bó la kọ́kọ́ fẹ́ ṣe, wọ́n lè kọ́kọ́ mú bẹ́ẹ̀ bí 100,000, ìyẹn 100,000, wọ́n lè mú jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n lọ ṣe exam ni o, torí lẹ́yìn pé wọ́n forúkọ sílẹ̀, ìpele tó tẹ̀lé òní pé tọ̀, tó bá ti tásìkò bá ti tó tí wọ́n sọ pé ẹni báyìí la mú o, ẹni báyìí la mú o, kò ṣe pé bóyá wọ́n ti mú wọn, ẹ ti gbàṣẹ́ nù rárá.
Wọ́n kọ́kọ́ mú wọn, wọ́n tún wá sọ pé tọ̀, àkókò báyìí ni ìdánwò wáyé o. Ní tá bá tún ṣe ìdánwò tán, wọ́n ṣẹ̀ tún gbé jáde bí ìgbà pé èèyàn ṣẹ̀ dáhùn school náà ni. Àwọn Ẹni tí ò bá ní tó yẹ báyìí o, á tún já kúrò.
Bẹ́ẹ̀ni, iye ẹ̀yin báyìí o.
Wọ́n ṣàwá gbogbo ọ̀nà láti fi já kú 30,000 tí wọ́n nílò. Ìyẹn bẹ́ẹ̀. Nǹkan tó tún dàbí rẹ̀ ni wípé mo ti máa ń wo àwọn ọ̀nà àbí àlàkalẹ̀ ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó jẹ́ pé yàtọ̀ sí àwọn iléeṣẹ́ ìjọba gan, àwọn iléeṣẹ́ aládàáni kọ̀ọ̀kan náà máa ń ṣe, àti tó fi mọ́ àwọn ẹ̀ka ilé ìfowópamọ́. Òun ni wípé a máa gbé gbèǹdéke lórí ọjọ́ orí, iye àwọn tí wọ́n lè Tí wọ́n lè gba iṣẹ́.
Ọjọ́ orí, Tán lè fààyè gbà.
Tẹ́ bá wo eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí gan, tí àwọn immigration àti gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí náà, ọjọ́ orí tí wọ́n sì gbé kalẹ̀ náà, ó tiẹ̀ wá ó pọ̀ ju àríwú ẹ̀rí bóyá ọmọ ọdún 30 ló lè gbaṣẹ́. Ẹ wá wo tó bá wá ní pé kí wọ́n wo ìdá iye àwọn tó wà ní abẹ́ ọjọ́ orí yìí nínú àwọn mílíọ̀nù 2 tí wọ́n forúkọ sílẹ̀, ẹ rí i pé bóyá wọ́n lè mọ́ ju péréte lọ. Ìyẹn túmọ̀ sí pé wọ́n tún fi ọjọ́ orí náà, Wọ́n tún fi gbé àwọn èèyàn kúrú.
Wọ́n tún fi gé wọn.
Ẹ wá rí bí àìníṣẹ́ bí ó ṣe mọ́ bí ó ṣe mọ́ lọ, bí ó ṣe mọ́ lọ. Gbígbé nípa gbígbanisíṣẹ́ nìkan kọ́ òun ni nǹkan tá a nílò lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbúdọ̀ ṣe àwọn àgbékalẹ̀, ká tún àwọn ìlànà tí à ń gbà gbé iṣẹ́ kalẹ̀, torí ó máa ń jẹ́ nǹkan tó máa ń kan mí lóminú tí n bá rí pé ẹ gbé gbèdéke ọjọ́ orí. Ìbéèrè tí wọ́n máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ni pé ẹ dákun, nígbà tí irú àwọn tó gba tí wọ́n forúkọ sílẹ̀ ta ní mílíọ̀nù 2 ó dín díẹ̀ ní wọ́n yìí, ẹ mọ̀ wípé nígbà tí ẹ̀ka iléeṣẹ́ yìí kan náà tí ó bá sọ pé ọdún tó ń bọ̀ o, a tún fẹ́ gba àwọn èèyàn ṣiṣẹ́ o, ṣe pé àwọn tí wọ́n gbà yẹn, ọdún kan ti
Bẹ́ẹ̀ ni, ó ti gorí ọdún
wọn. Ọdún wọn, wọ́n sì tún wà láláì níṣẹ́ náà, torí kò ní kó rọrùn bẹ́ẹ̀ náà kí wọ́n ní rárá láàrin ọdún kan. Àwọn Ọlọ́run máa ń bá àwọn ẹlòmíì ṣe o, ṣùgbọ́n kò rọrùn. Àti láwọn tó ti ń wáṣẹ́ láti bí ọdún 10 tó gbèdì sí wọn sí ìríṣẹ́ náà, wọn sì rí kankan tí wọ́n ṣe. Nígbà tí wọ́n á ní ọdún kan tó gun orí ọdún ẹni yẹn, nígbà tó wá di ọdún tó ń bọ̀, tí wọ́n bá tún sọ pé ẹ fẹ́ gbà, ẹ tún fi bí ọdún 2 àbọ̀ ọdún kan tó já wálẹ̀ kúrò nínú ọjọ́ orí yẹn. Túmọ̀ sí pé ẹni tí ọdún kan ti gun orí ọjọ́ orí rẹ̀ yẹn kò láǹfààní mọ́ o láti tún forúkọ sílẹ̀ fún irú iṣẹ́ bẹ́ẹ̀. Tí àwọn olóyìn bá tó wá tún forúkọ sílẹ̀ ní ọdún yẹn náà, tó bá tún yá, ó pọ̀ jù tí wọ́n ti máa ń gbà tèmi ti ń rí kò ju pé bóyá 3,000. Ó ti ní ọdún tó kọjá, àwọn Nigeria Custom táwọn náà sọ wípé bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò tí fi ohùn léde pé tọ̀, àwọn tó ń forúkọ sílẹ̀ o, iye àwọn báyìí ni a fẹ́ múnu wọn. Nígbà yẹn àwọn náà ní bóyá bí 3,000 àbí ní around 3,000 sókè yẹn náà ló fẹ́ gbà ní kìnìún. Nígbà táwọn yẹn forúkọ sílẹ̀, àwọn tó forúkọ sílẹ̀ wọ́n lé ní 500,000, 500,000 wọ́n forúkọ sílẹ̀. Ẹ wá jẹ́ ká bèrè àwọn báwo ni wọ́n ṣe fẹ́. Mo mọ̀ pé ìyẹn náà wà lára nǹkan tó ń ṣokùnfà ohun tí ò tí jẹ́ kan gbé, báwo la ṣe fẹ́ mú àwọn ládùúrà àwọn tó ara 3,000 yẹn náà ni èmi ni sẹ́nítọ̀ náà, candidate mi rèé o, bóyá slot márùn-ún náà fún wọn bẹ́ẹ̀ o, president o, gómìnà o, ẹgbẹ́ òṣèlú o, slot ti ilé o, slot ti ilé o, slot ti ilé o. Gbogbo nínú àwọn tí wọ́n mú yẹn náà, nínú àwọn tó jẹ́ 3,000 tí wọ́n fẹ́ mú ibẹ̀ ni o. Àwọn míì tó sì jẹ́ wípé wọn ò tiẹ̀ forúkọ sílẹ̀ gan, ṣùgbọ́n la pé wọ́n fún wọn ní slot tó sì wò pé ọ̀dà slot yìí jẹ́ sọ méjì sínú ẹbí mi, ẹ̀ mú àwọn méjì kan bá lè ṣe kíní wá ẹ̀rẹ́ fún àwọn yẹn o, pẹ̀lú àwọn tó ń ṣe kíní tó ara àwọn ìṣòro tá à ń mú lórí tá à ń kojú lórí lórí.
Ẹ ṣeun àlejò wa. Nísìnyí tá a ti rí wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti forúkọ sílẹ̀ fún ẹ̀ka ilé-iṣẹ́ yìí táwọn fẹ́ darapọ̀ mọ́ wọn. Ṣé ká sọ wípé ìpòǹgbẹ tí wọ́n ní fún iṣẹ́, pé wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ ṣiṣẹ́, bóyá nínú wọn ò, bóyá wọn ò tí ríṣẹ́, àbí wọ́n ti ń fojú sọ́nà pé tíṣẹ́ kan bá ṣáà ti lè délé báyìí, àwọn máa bẹ́ mọ́. Ṣé ká sọ pé ìpòǹgbẹ wọn ló tó bẹ́ẹ̀ ni, tàbí torí wípé ẹ̀ka iléeṣẹ́ ọ̀hún àti pé bí ìjọba àpapọ̀ ṣe ṣe ìfiléde, bọ́n ti ṣe gbé kalẹ̀ pé tó ṣà ń fọ́ káàkiri pé iṣẹ́ yìí o, a máa ṣí ojú òpó sílẹ̀ o fún àwọn tó bá fẹ́ fi orúkọ sílẹ̀ o. Ṣé ká sọ wípé ìkéde tó ń ṣe ló ru àwọn ènìyàn sókè láti forúkọ wọn sílẹ̀ ni, àbí ibi tó ti dé lára àwọn èèyàn lórílẹ̀‐èdè wa?
Bẹ́ẹ̀ni, lákọ̀ọ́kọ́ ìpòǹgbẹ àti wáṣẹ́ ó jẹ́ àkọ́kọ́. Ẹ̀kejì, ó pọn dandan fún ìjọba àpapọ̀ láti ṣe ìpolongo pé a fẹ́ gbani síṣẹ́. Ara àwọn ojúṣe tó yẹ kí wọ́n ṣe fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀, ẹ pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ tó di dandan fún wọn láti kéde pé tọ̀, ẹ̀ka ìjọba o, a fẹ́ gba èèyàn síṣẹ́ o, àbí báyìí o, bó ṣe yẹ kó rí nìyẹn. Kò ń ṣe ẹ̀ka ìjọba àpapọ̀ nìkan àbí ti ìpínlẹ̀, àwọn aládàáni náà tí wọ́n bá fẹ́ gbà yàn síṣẹ́, àwọn náà ó kéde ni. So àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ yẹn, wọ́n lè fi orúkọ sílẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ dẹ́, nǹkan tó fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé ṣe mọ̀ pé wọ́n ń pe kinní kan ní job security.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí wípé iṣẹ́ tí èèyàn ní tọ́kàn ó balẹ̀ lórí ẹ̀.
Èèyàn ní bí ò Tẹ́rù ò ní máa bà ẹ́ pé kó bọ́ lọ́wọ́ òun.
Òun lẹ ṣe rí wípé tí ìjọba ìpínlẹ̀ bá kéde ìgbanisíṣẹ́ tàbí tí ìjọba àpapọ̀ bá kéde ìgbanisíṣẹ́, àwọn èèyàn máa ń pọ̀ tí wọ́n forúkọ sílẹ̀. Ó lè jẹ́ṣẹ́ tí ò fi tẹ bá wádìí gbogbo àwọn tí wọ́n forúkọ sílẹ̀ yìí náà, gbogbo púpọ̀ nínú wọn náà kọ́ náà nífẹ̀ẹ́ sí àwọn wọṣọ ológun, à ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n kò sí nǹkan kan míì mọ́. Òun ló jẹ́ kí n sọ wípé ìpòǹgbẹ ó wà lára rẹ̀ pé tọ̀, iṣẹ́ tó bá tiẹ̀ tó bá kọjá tiẹ̀ ti yọjú ká ṣe é. Òun ni púpọ̀ àwọn míì fi wọ́n forúkọ sílẹ̀ bẹ́ẹ̀.
Ǹjẹ́ eléyìí gan wá Ṣé kò wá pè fún pé káwọn ìjọba bá wa dá iṣẹ́ sílẹ̀, kán pèsè iṣẹ́ sílẹ̀? Ẹ wo iṣẹ́ ẹyọ kan àbí ká ṣáà sọ pé
Ara àwọn ojúṣe wọn náà nìyẹn. Kò tá a bá ní ká ṣẹ̀ṣẹ̀ máa pàrọwà fún wọn bígbà pé a ṣẹ̀ṣẹ̀ ń yín àgbàdo sẹ́yìn igbá ni. Torí lára gbogbo àwọn tí wọ́n máa fi ń ṣe ìpolongo, òun náà ni wípé tó bá ti kúrò ní pé ọ̀nà, tó bá ti kúrò ní pé à á ṣe ọ̀nà, à á ṣe kínní, nítorí ṣe gbòógì kò níṣẹ́ pé à á pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́.
Iṣẹ́.
Tọ̀, iṣẹ́ yìí náà wá ní iṣẹ́ ọ̀hún gangan wá dà òdì tí ibi tí ìṣòro àti wàhálà tí ó wà nìyẹn. Tó bá yẹ pé iṣẹ́ yẹn wà lọ́pọ̀ yanturu, ẹ jẹ́ ẹ wo orílẹ̀-èdè Amẹ́ríkà bí àwọn orílẹ̀-èdè Britain yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ rí wípé àwọn ò kí ń fi bẹ́ẹ̀ pa òǹgbẹ iṣẹ́ bí báwa ṣe ń fi bẹ́ẹ̀, torí pé iṣẹ́ pọ̀ lóríṣiríṣi.
Lọ́dọ̀ wọn.
Àwọn kan ní wọ́n ń ṣe àwọn caregiver lórílẹ̀-èdè Nàìjíríà, caregiver organization mélòó la ní tó jẹ́ wípé ẹ kàn lè wò pé tọ̀
Caregiver náà wà lórílẹ̀ Nàìjíríà, ọmọ ọ̀dọ̀ náà ń pè é.
Alágbàtọ́jú àbí?
Ọmọ ọ̀dọ̀ ni.
Ọmọ ọ̀dọ̀ ó yàtọ̀ sí alágbàtọ́, ó yàtọ̀ sí olùtọ́jú.
Alágbàtọ́,
Ọmọ ọ̀dọ̀ làwọn ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà kò ṣe.
Ọmọ ọ̀dọ̀ làwọn Caregiver
Ẹ wá jẹ́ kí n bí ọmọ ọ̀dọ̀ tá à ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ǹjẹ́ ó jẹ́ iṣẹ́ tó ṣe mú ẹgbẹ̀ tí o lè sọ, ìyẹn lè sọ fún ọmọ wípé à ó yá wá lọ ṣe ọmọ ọ̀dọ̀, tí ó sáré mo sọ pé òun fẹ́ lọ ṣe ọmọ ọ̀dọ̀. Ṣùgbọ́n tẹ bá wo ibẹ̀ yẹn pé ó kéré o, tó bá tẹ̀ gbé jáde pé a nílò caregiver ní caregiver home yìí o, ẹ àwọn èèyàn tó sáré síbẹ̀ nítorí pé kí ni wọ́n rí pé iṣẹ́ yẹn ó fi wọ́n lọ́kàn balẹ̀. Lóòótọ́ èèyàn lè mọ̀ wò pé à iṣẹ́ ẹ̀gbin ni, ṣùgbọ́n nǹkan tí
yóò rí
bẹ́ẹ̀.
Nǹkan tó wà níbẹ̀ ó jẹ́ nǹkan tó ṣe pé ara àwọn ọ̀nà tó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ká wò náà nìyẹn. Tí iṣẹ́ yẹn bá pọ̀ lóríṣiríṣi, tí ò sí wípé àìṣẹ̀ dúró de, torí báwo bí tẹ bá wo tí èèyàn bá bọ́ sí ìgboro, tí ẹ bá béèrè lọ́wọ́, tẹ bá kó 100 ọ̀dọ́ kalẹ̀, tẹ bá béèrè lọ́wọ́ wọn pé ní tá bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́, iṣẹ́ wo lẹ mọ́ ń fojú sọ́nà fún? Ìjọba tí ìbá ti jẹ́ iṣẹ́ ìjọba àpapọ̀, yóò jẹ́ ti ìpínlẹ̀. Yàtọ̀ sí méjèèjì yẹn, àwọn ẹlòmíì gan ò rí iṣẹ́ aládàáni gẹ́gẹ́ bíi pé wọ́n mọ̀ rí wípé kò sí fọkànbalẹ̀ ńbẹ̀, kò sí job security tí mo sọ ńbẹ̀.
Gẹ́gẹ́ bí iṣẹ́.
Ìdí yẹn bá ṣe kínní ìléyá nìyẹn, tàbí tí yẹn bá padà tiẹ̀ wá fẹ̀yìntì ní iṣẹ́ aládàáni, tó bá ti kó fún ọ, òun náà ní tiẹ̀.
Kò sí ìrètí.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé iṣẹ́ ìjọba àbí iṣẹ́ ìjọba àpapọ̀ àbí ti ìpínlẹ̀ náà, pé kódà tó bá tiẹ̀ fẹ̀yìntì,
Tọ́rọ́ kọ́bọ̀ á sì máa wọlé.
Oúnjẹ ó sì máa wọlé títí gbogbo ó fi.
Ẹ ṣeun ọ̀gá mi. Nínú ìròyìn tó jáde lórí ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ ti iṣẹ́ àwọn tó ń rí sí ìwọléwọ̀de, ààbò ara ẹni làbò ìlú, àwọn tó ń mójútó ọgbà ẹ̀wọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní ìròyìn náà fi léde pé àwọn ìpínlẹ̀ márùn-ún kan, àwọn ni wọ́n ń léwájú nínú àwọn tó béèrè fún ẹ dákun, nígbà tí a rí ìpínlẹ̀ márùn-ún tí wọ́n kó ipa tó pọ̀ lára àwọn tó ń béèrè fún iṣẹ́ ọ̀hún, ilé tí wọ́n wá ń pè ní federal character, báwo la ṣe fẹ́ yanjú rẹ̀ sí láàrin eléyìí?
Ibi tí wàhálà tó wà náà nìyẹn. Torí tí wọ́n bá fẹ́ gbà wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó gbúdọ̀ wá láti gbogbo ìjọba ìbílẹ̀ 774 tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ẹ mọ̀ pé ẹ má gbàgbé pé mo ní 30,000 náà ló fẹ́ gbà. Ẹ wo irú ìpínlẹ̀ ṣé Benue wà lára àwọn.
Ó wà lẹ́nu Benue, Kano, Kaduna, Kogi, Niger.
Benue ló gbé igbá kẹta. Kogi.
Ẹ wo eléyìí tó kéré jù nínú wọn ló ní 110,000 wọ́n apply níbẹ̀.
Ìyẹn Benue.
Ìyẹn Benue. Báwo náà ṣe wá fẹ́ mú ó pọ̀ jù tí wọ́n mú nípínlẹ̀ Benue pé tọ̀ pé bí a fẹ́ mú yẹn nípínlẹ̀ Benue sí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà lọ́sẹ̀, ó pọ̀ nínú 110,000 yẹn.
Àwọn iṣẹ́ yìí o.
Wọn lè mú ju bí i 15 lọ, mọ́jà tanra wa. Àbí àwọn máa ń parọ́ lókù, wọ́n lè mọ̀ mú ju 15 lọ tí ó wà láti ìpínlẹ̀, torí local government tó wà ní Benue nìkan ó fẹ́ lé lógójì, àbí tí ò bá tó bá ń súnmọ́ 40. Wọ́n sì gbọ́dọ̀ mú èèyàn kọ̀ọ̀kan
ní ó burú tán ní ìjọba ìbílẹ̀ kankan.
Ẹ níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan yẹn.
Àfi tá a bá rí ìjọba ìbílẹ̀ tí ò sẹ́ni tó wá láti bẹ̀ tó béèrè fúnṣẹ́.
Ẹ wá lè rí lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò ní sí ìjọba ìpínlẹ̀, tí ò ní sí ìjọba ìbílẹ̀ kan nínú àwọn ló forúkọ sílẹ̀ yẹn.
Ìbílẹ̀ kan
So kí ni Àwọn tí ọ̀rọ̀ federal character, kí náà ti ṣe fẹ́ yanjú ẹ̀ sí báyìí?
Ibi tí wàhálà federal character ti wọlé.
Torí federal character ń sọ wípé ká pín dọ́gba ni, èèyàn 10 ó wá láti ibi, 10 ó wá láti ibi, 10 ó wá láti ibi. Ẹ dákun, bí tí wọ́n ti fẹ́ mú èèyàn 10 wá, ṣùgbọ́n tí wọn ò ní àmúyẹ, kí la fẹ́ ṣe sí yẹn o?
Ibi tí èmi ó ti sọ wípé merit ó ti wọlé nìyẹn. Ó pẹ̀lú nǹkan tí wọ́n ṣe wò pé lẹ́yìn ìpele pé ẹ forúkọ sílẹ̀, ìpele tó tún tẹ̀lé náà ní ìpele ìdánwò, kí gbogbo ẹ̀ kí àkúnyawọ́ lè wà, kó mọ̀ sí wípé wọ́n mú yẹn ní, torí tá a bá wò dáadáa, wọ́n ti máa ń fi ẹ̀sùn kàn jù wípé kò síṣẹ́ tí wọ́n bá ṣe, àwọn apá ibì kan ló
máa fi sí.
Wọ́n máa ń sábà sí. Ẹ pàápàá eléyìí tó ní ṣe pẹ̀lú iṣẹ́ tó ní díẹ̀díẹ̀ tó fara pẹ́ iṣẹ́ ológun, ọlọ́pàá, nǹkan kan. Ó dà pé àwọn tó wá látòkè ọ̀yà, àwọn ará àríwá ló máa ń sábà pọ̀ lẹ́nu iṣẹ́ ọ̀hún.
Bẹ́ẹ̀ nǹkan tí ó ní
Ṣé nígbà tí ilé tó ń pè ní federal character sọ pé a gbọ́dọ̀ pín dọ́gba ni, kí ló dé tó jẹ́ pé àwọn náà wá ń pọ̀ jù?
Orílẹ̀-èdè Nàìjíríà la wà, a ṣe òfin ni. Ó mọ́ ń ṣòro ká tó tẹ̀lé òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Òun ló jẹ́ kí n sọ wípé yóò nira fún federal character láti wọlé sí. Nítorí tó jẹ́ kí n sọ pé yóò nira ni pé ṣe rí ètò ìgbanisíṣẹ́, especially lórílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ pé a pọ̀ ní ẹ̀yà, a pọ̀ ní èdè, A dẹ̀ pọ̀ níye.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni a dẹ̀ pọ̀ níye.
Tí àjọ kọ̀ọ̀kan bá fẹ́ gba iṣẹ́ àbí wọ́n fẹ́ gbà yẹn síṣẹ́, ó yẹ kí lára àwọn board, ó yẹ kí èèyàn bíi méjì àbí mẹ́ta tó wá láti Federal Character Commission gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Pétọ̀ ó dá o.
Kán wá wo bọ́n ṣe ń fẹ́ ṣe é o.
Nígbà tí ẹ ṣe total collation àwọn tó forúkọ sílẹ̀, irú tí ilé tá à ń sọ̀rọ̀ èyí lọ́wọ́ yìí pé 2 million, 1.9 million àwọn èèyàn ló forúkọ sílẹ̀ o ní gbogbo ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ó dà, ó wá kù bá a ṣe fẹ́ mú wọn. Ibi tí àwọn èèyàn ó ti wọlé nìyẹn. Iye báyìí la nílò, ẹ̀já ṣe mathematics ẹ̀, ó dẹ̀ gbúdọ̀ kárí.
A gbọ́dọ̀ yọ ìjọba ìbílẹ̀ kankan sílẹ̀ o.
A gbọ́dọ̀ yọ ìjọba ìbílẹ̀ kankan sílẹ̀.
A gbọ́dọ̀ pín dọ́gba ni.
Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí ààrẹ Muhammadu, bàbá tó wà ńbẹ̀, ààrẹ Bọ́lá
Ààrẹ Tinubu.
Tinubu.
Nígbà tí wọ́n gbé federal government iṣẹ́ kan jáde nígbà yẹn tán ní àwọn fellow ní abẹ́ iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ìlera, Ministry of Health, wọ́n gbé fellowship program kan jáde pé tọ̀, àwọn tí bí voluntary work ni pé àti assist àwọn èèyàn lẹ́nu iṣẹ́, pé bóyá emergency wà níbì kan tó ń sáré first aid, àwọn kan kan yẹn ṣá. Nígbà tí wọ́n mú owó tí wọ́n ṣe, nígbà tó dẹ̀ parí training wọn everything, ibẹ̀ ni Bọ́lá Tinubu ti confirm wọn pé gbogbo ẹ̀yin tá a mú ní 774 local government, Gbogbo wọn dẹ̀ jẹ́ 774 ní iye nítòótọ́.
Local government.
Ìyẹn túmọ̀ sí wípé ẹyọ kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan.
ẹnì kọ̀ọ̀kan
Ṣe pé ìròyìn báyẹn ṣe kò ní sí wípé ìjọba ìbílẹ̀ yìí wọ́n ti marginalize wọn, mú wọn bẹ́ẹ̀ o, ibi o, wọn mú wọn bẹ́ẹ̀, gbogbo wọn wọ́n pé ó dẹ̀ fún gbogbo wọn ní iṣẹ́ lọ bẹ́ẹ̀, àwọn 774 tó represent 774 local government àní tó bó ṣe yẹ kí àwọn náà ṣe nìyẹn. Tó bá jẹ́ wípé ó dá o, local government kọ̀ọ̀kan o, èèyàn bíi ogún ogún la fẹ́ mú o, tẹ wá kó wọn tán wá lọ ṣe exam, tí wọ́n bá tẹ̀ wá ló wá jẹ́ pé ìdánwò lẹ fi já wọn, ẹ̀ mọ̀ wípé ẹ̀ pín ó dọ́gba. Ṣùgbọ́n àti ẹ̀tí débi ìdánwò yẹn gan, ibi tí wàhálà kọ́kọ́ mọ́ wà lẹ́jẹ̀ fún ní àpẹẹrẹ ní ọdún tó kọjá tí wọ́n ṣe ìgbanisíṣẹ́ fún àjọ NDLEA nígbà yẹn, bẹ́ẹ̀ ṣe ìgbanisíṣẹ́ náà lélẹ̀ tí àwọn èèyàn sì forúkọ sí. Ẹ̀ ń pé ilé ìtàn sọ̀rọ̀ yìí náà, wọ́n ní glitches láàrin àwọn ìgbà kan tó yẹ pé wọ́n táwọn kọ́kọ́ down, tí wọ́n tún tún sí, tí wọ́n tún tún sí, tí wọ́n tún tì, tí wọ́n tún tún sí. Ó yẹ kó close ní last week, wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá extend ẹ̀ tó fi close ní àárọ̀ yìí báyìí ní aago 12 òru lónìí. Bí ti àjọ NDLEA náà ṣe rí nígbà yẹn nìyẹn. Nígbà táwọn èèyàn tó wá jàjà pé àwọn náà parí tán forúkọ sílẹ̀, tí wọ́n ṣe ìkéde gbogbo àwọn tó forúkọ sílẹ̀ náà, òun náà súnmọ́ bíi 500,000 nígbà yẹn. Lóde náà fẹ́ gbà, wọ́n fẹ́ gba 10,000 nínú wọn.
Exam ló tún wá kù. Gbogbo àwọn tó ń forúkọ sílẹ̀ yẹn wọ́n fún láǹfààní láti ṣe ìdánwò. Nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìdánwò, ibi tó wà lára àwọn ẹlòmíì jókòó síbi system tí wọ́n ṣe ìdánwò láti àárọ̀ títí di alẹ́, site wọn sí. Tó bá dẹ̀ ti lè kọjá,
àkókò tán fún ẹ, Ó tán nù ní.
tó sì lọ. Ẹ ti rí ọ̀nà. Lẹ́yìn ìgbà tí àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn lórí ẹ̀rọ ayélujára, lórí ẹ̀sì gbogbo ẹ̀ pé àwọn tó ń jókòó ti system látara àwọn ẹlòmíì ò ní fẹ́ fẹ́ exam yẹn. Ẹlòmíì lè ṣe exam tán, kó tẹ submit báyìí, kí network tún ṣe ìgbìmọ̀ tó bá dẹ̀ ti lè tún cancel, tó bá tún rí submit, yóò tún padà sẹ́yìn.
Sẹ́yìn.
Bí wọ́n ṣe ṣe nìyẹn tí gbogbo ẹ̀ fi lọ. Nígbà tí wọ́n wá padà gba àwọn èèyàn tán tí wọ́n gborúkọ jáde, a bẹ̀rẹ̀ sí ní àwọn orúkọ tí ò tẹ ẹ̀mí ẹ̀ta Kánò, Kaduna, gbogbo ẹ̀ bó ṣe pọ̀ nìyẹn. Ìyẹn tó mú ariwo mi dání lórí ẹ̀rọ ayélujára Twitter gbà yẹn pé irú kí làwọn báwo lọ́ ṣe ṣe kí ní ẹ fẹ́ ká exam ṣe, ó ní site yẹn bí ń ṣe gbá, tó bí ń ṣe àwo, tó bí ń ṣe kíní sọ̀rọ̀. Àwọn nǹkan tó yẹ kí ìjọba àpapọ̀ mójútó nìyẹn láti fi rí pé ní gbogbo ìgbà tí wọ́n fẹ́ gbàyàn síṣẹ́, especially tó bá ti jẹ́ ti federal government, ẹ mọ̀ pé ó gbọ́dọ̀ kárí gbogbo ìpínlẹ̀ ni. Ìbá kan náà ṣe lo federal character yẹn ní pínpín iṣẹ́ ẹ̀mí làwọn permanent secretary, chairman commission, gbogbo àwọn kìíní tẹ́ bá ń lo federal character fún yẹn, ẹ gbọ́dọ̀ lo federal character náà fún àwọn iṣẹ́ tẹ́ bá fẹ́ fún àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni, àwọn ipò ńláńlá.
Ìyẹn dẹ̀ tó bá dẹ̀ fẹ́ lò ó, àkọ́kọ́ mú gbogbo nǹkan tó ń jẹ́ slot kúrò ní.
Ah, lórílẹ̀‐èdè yìí.
Àmúkúrò. Ẹ jẹ́ kí àwọn èèyàn, ẹni tẹ́ bá rí wípé lóòótọ́ ó kún ojú òṣùwọ̀n, nígbà tí tó bá yẹ kí ẹ gba èèyàn 200 sẹ́nu iṣẹ́, inú 200 yẹn, ẹ ṣe o, ẹ gbọ́dọ̀ yọ slot 150. Slot 150 tẹ́ gbọ́dọ̀ yọ yẹn, àwọn ọ̀gá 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 nílé iṣẹ́ yẹn, wọ́n ní slot kọ̀ọ̀kan.
Ọ̀tán.
Àwọn tó bá wá jẹ́ bí àwọn senator, House of Rep, party ó tẹ̀ tó party member, wọ́n máa ń fún wọn ní slot dáadáa. Tó bá wá láti ẹgbẹ́ òṣèlú wọn fún wọn ní slot.
Àyè iṣẹ́ ti tán.
Nǹkan tá à ń sọ náà nìyẹn. Tí a bá fẹ́ kí gbogbo àwọn kìíní yẹn, gbogbo àwọn tó ń jẹ́ slot yẹn, ẹ kọ́kọ́ kó slot kúrò.
Kọ́kọ́ kúrò ná.
Kán fààyè gba gbogbo èèyàn.
Kán fààyè gba ẹni tí ó bá rí yóò mọ̀ pé òun rí ni. Torí tẹ bá tún ṣe rí, tó bá ti dọ̀rọ̀ ṣẹ́, tẹ bá fẹ́ mọ ohun tí àwọn ọ̀dọ́ tí wọ́n ń dojúkọ gangan, tí ẹ bá bọ́ sí ìgboro, tẹ bá bí wọn ni wọ́n lẹ́sẹ̀ mọ̀ wípé no. Àwọn ẹlòmíì sọ pé à ìbá kan forúkọ sílẹ̀ náà ni wọ́n ti mọ àwọn tí wọ́n ó mú.
Wọ́n mú wọn.
Kí ló fà á tí àwọn ọ̀dọ́ fún wọn sọ pé wọ́n ti mọ àwọn tí wọ́n ó mú? Torí ọ̀rọ̀ slot yìí. Tó mọ̀ pé ó dá ṣé ẹni tó jẹ́ ọ̀tọ̀kùnlú láwùjọ tí wọ́n ní sọ pé ṣe lẹ́nìkan tó mú wá nígbà tó láwù.
Ó lágbára.
Àmọ́ eléyìí tẹ́ ń sọ̀rọ̀ nípa slot yìí, ṣé kìí ṣe ọgbọ́n àti rí wípé àwọn tí wọ́n ní bóyá àwọn tó ń fún ní slot yẹn o, wọ́n ti ní àwọn kan tó fẹ́ gbé dìde ní agbègbè wọn tàbí ní ibi tán wà tàbí ní ẹkùn ibi tí wọ́n wà?
Ibi táwọn ìṣòro wà nìyẹn. Ìṣẹ́rí púpọ̀ míì nínú àwọn slot yẹn, kò ń ṣe wípé a ti ráwọn tẹ́ pé wọ́n fún ní slot tí wọ́n tà ní. Ìyẹn náà tún wà lára ìgbà ní ẹ ráwọn míì tí bẹ́ẹ̀ ni tí wọ́n ní àwọn fi 1 million wáṣẹ́, àwọn fi nǹkan báyìí wáṣẹ́.
Tán fi powó wọlé fúnra wọn.
Ara àwọn slot tá à ń sọ yẹn, kò ṣe pé gbogbo wọn ni wọ́n gba slot yẹn tí wọ́n ò ní tọ̀ ẹ̀yẹ ta ló ń wáṣẹ́ ní inú ìlú ìyẹn tẹ̀sí yàtọ̀ pé owó tẹ̀sí wá iṣẹ́ fáwọn. Ṣùgbọ́n aláwọn tó yẹ pé wọ́n ó gba slot yẹn, wọ́n ó tà ní. Tá bá fún ní méjì, tá bá fún ní méjì, yóò ta ẹyọ kan. Ìgbà yẹn lẹ́rìí pé ẹlòmíràn ní 100,000 lòún san
Kó tó di pé òun ríṣẹ́.
Fóun tó ríṣẹ́ yẹn. Kí ló fà á tó fi 100,000? Slot yẹn ni ẹni yẹn ta slot yẹn fún ni. Ìgbẹ́tọ̀ òun ní kò ní sọ nígbà pé slot yẹn tà fún ọ.
Yóò sọ pé òun sanwó kóun tó ríṣẹ́ ni.
Á lóun fẹ́ bá wọn
Wọ́n sọ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, wọ́n máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tí ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ bá ti wáyé, pàápàá eléyìí tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìjọba, bóyá ti ìjọba àpapọ̀ ni o, bóyá ti ìjọba ìpínlẹ̀ ni o, bóyá ti ìjọba ìbílẹ̀ ni o.
Bó ṣe rí nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń gbọ́rú gbólóhùn yìí pé iye báyìí ni lágbájá san, iye báyìí ni làkàṣègbè san. Tá a bá sì ti gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó máa ń jẹ́ nǹkan ìyàlẹ́nu pé ẹni tí ò níṣẹ́ tó lọ wá owó tó san kó tó ríṣẹ́, nígbà tó bá dẹ́nu iṣẹ́ ọ̀hún,
Tó tún wá fi ń wáṣẹ́.
Òun náà lẹ
irú ìwà wo ni yóò máa hù? Irú ìwà wo ni àwọn tó sì ń ta Ní tí wọ́n ń tà wọ̀nyí, kí ni wọ́n fẹ́ kí irú ẹni tí wọ́n tà á fún, kí ni wọ́n fẹ́ kó hù níwà nígbà tó bá dẹnu iṣẹ́?
Ibi tí wọ́n àbàjẹ́ ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Àbí ṣé kò ní owó, bóyá irú ẹni tó lọ yá owó yẹn á dá owó padà.
Tó fi
Á dáwó padà, bóyá owó ilé lè sì ni.
Bẹ́ẹ̀ sì tún ni tí wọ́n bá tún gba iṣẹ́ yẹn tán, agreement tún máa ń wà o, pé bóyá tó bá gba first payment yẹn, half ló tó fún mi. Àbí bẹ́ẹ̀ ni agreement máa wà pé wọ́n gba first payment yẹn,
Àwọn èèyàn dájú.
Ìgbé ayé
bóyá half ló fún mi ni o, bóyá bóyá ìdá 10 lọ, bóyá ìdá 30 ni o.
Àwọn èèyàn dájú.
Ìgbé ayé amúnisìn.
Kí yẹn lè fẹsẹ̀ múlẹ̀ lẹ́nu iṣẹ́ wọn. Oríṣiríṣi àwọn kan ló ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú tó yẹ ká mójútó.
Ẹ ṣeun, ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ẹni tí a ti ń pẹ̀kẹ́lù ní ọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ eléyìí tí ìjọba àpapọ̀ tí wọ́n gùn lé lórí bí wọ́n ti gba àwọn èèyàn síṣẹ́ ní iléeṣẹ́ ìjọba tó ní ṣe pẹ̀lú ti àjọ ààbò ara ẹni làbò ìlú, Nigerian Security and Civil Defence Commission Corps, àti àwọn tó ní ṣe pẹ̀lú Nigeria Immigration Service àti Nigerian Correctional Service pẹ̀lú ti Federal Fire Service. Àwọn àjọ mẹ́rin yìí ni wọ́n fẹ́ ṣe ètò ìgbanisíṣẹ́ wọlé fún àwọn ènìyàn tí mílíọ̀nù 2 ó dín díẹ̀ níye èèyàn sì ti forúkọ sílẹ̀ fún iṣẹ́ tí wọ́n fẹ́ gba èèyàn 30,000 fún. Eléyìí ni eléyìí tí ó ń jà rìnrìn ńlẹ̀ báyìí. Ó jẹ́ ìgbésẹ̀ kan tí ó nílò fún ọgbọ́n àti òye àti ṣíṣe àmúlò n tó ní ṣe pẹ̀lú àwọn tó bá dángájíá, tí wọ́n pegedé, tí wọ́n sì ní àmúyẹ. Eléyìí ni àlejò wa ti ń gba ìjọba lámọ̀ràn pé kí wọ́n gùn lé. Ní báyìí, a kọjá lọ sí ìpele kejì ti ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Lóòótọ́ ni ìròyìn ti jẹ́ kó hàn gbangba pé gbajúgbajà olórin fújì ni, ìyẹn Alhaji Wasiu Ayinde, ó tasẹ̀ àgẹ̀rẹ̀ nílànà ti àìtẹ̀lé ìlànà tó ní ṣe pẹ̀lú wíwọ ọkọ̀ bàálù ní ọkọ̀ pápá òfurufú ní Nnamdi Azikiwe l'Àbújá.
Ní Àbújá.
Ṣùgbọ́n ní ọjọ́ ìsinmi níṣẹ̀lẹ̀ mìíràn tún wáyé o ní pápákọ̀ ti òfurufú ti Murtala Muhammed ní ìlú Èkó, níbi tí èrò inú ọkọ̀ bàálù ti Akwa Ibom tí ó ti gbá ọ̀kan lára àwọn òṣìṣẹ́ inú ọkọ̀ bàálù ọ̀hún tó gbá létí. Kódà àwọn ẹ̀ṣọ́ wọ́n mú tì, àfìgbà tí wọ́n ṣáà kó ní papá mọ́ra tí wọ́n sì fi gbé sínú ọkọ̀ tí wọ́n gbé lọ. Àlejò wa, ṣé kò sí ìwà ọmọlúwàbí mọ́ ni, àbí àwọn èèyàn ti palànà dà, wọn ò tiẹ̀ fẹ́ tẹ̀lé ìlànà, àbí bí ìlú ṣe le náà ló fà á ni, àbí bò ni?
Ẹ ṣeun. Ìwà ọmọlúwàbí sì wà, ṣùgbọ́n ká ní orílẹ̀-èdè tá a ti bára wa àti ìlànà tá à ń gbà ṣe nǹkan, òun ló fà á tó ṣe wípé irú àwọn ìwà bẹ́ẹ̀ ó máa ń jẹyọ. Láti àtètèkọ́ṣe àbí ká látàtẹ̀yìnwá, òun ní ìlànà ti wà fún oríṣiríṣi nǹkan tí èèyàn bá fẹ́ ṣe. Kódà gan tó fi mọ́ ilé àwọn, tó fi mọ́ ilé ìjọsìn, ìlànà wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, ìlànà àtọ̀ wà ńbẹ̀.
Tó bá fẹ́ wọnú mọ́ṣáláṣí, o ò ní wọ bàtà wọbẹ̀, ó bọ́ bàtà lẹ́lẹ̀, ó ṣàlùwàlá, ó jẹ́ pé lànà nìyẹn. Tó bá ń lọ sí church náà, àti láwọn church tó jẹ́ pé o ò gbọdọ̀ fi irun ẹ sílẹ̀, o gbọ́dọ̀ wọ skirt tó kọjá orúnkún, o gbọ́dọ̀ wọ aṣọ tó ṣí àyálẹ̀, ìlànà nìyẹn. Ìwọ tó bá tó wá sọ wípé o tako ìlànà tí ó ti wà ńlẹ̀ tí wọ́n ti ń lò, á jẹ́ pé o ti ṣetán láti yọra rẹ kúrò nínú ọmọ ìjọ nìyẹn. Ọmọ tó bó ṣe wà nìyẹn. Ṣé rí gbogbo àwọn ẹ̀ka wọ̀nyí ni wọ́n ní bí wọ́n ṣe ń gbà ṣiṣẹ́ wọn. Ìdí tó dẹ̀ ṣe ní tó ṣe ń gbà ṣiṣẹ́ wọn ni wípé kí ó ba lè rọrùn fún àwọn ẹ̀yin àti tẹ́ fẹ́ lò gangan. Ṣé ẹ mọ̀ pé ẹ kọ́kọ́ béèrè pé ó dáa, nígbà tí a bá ń lọ ilé epo, kí ni ó fà á tí wọ́n fi ní tẹ́ bá ti dé ilé epo, ẹ gbọ́dọ̀ gbé ìpè ní ilé epo?
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe torí títí anybody, ṣùgbọ́n torí títí wa, àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀, ààbò wa, òun ni wọ́n fi sọ pé ẹ má gbé ìpè, nítorí àwọn component tí wọ́n fi ṣe ẹ̀rọ àti àwọn component tí wọ́n fi ṣe ohun tí wọ́n ń ta epo àti epo gangan fúnra rẹ̀, because epo wà flammable. Tó bá ti gbọ́ òórùn pé kíní ẹ̀rẹ̀, gbogbo àwọn kíní tó wà nù Fóònù wa yìí, wáyà náà fi join ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì wà tó jẹ́ pé tẹ́ bá ń lo fóònù, yóò gbóná.
Ó dẹ̀ máa ń gbóná.
Ó máa ń gbóná.
Ara àwọn nǹkan tó lè cut fire nìyẹn. Ọ̀nà ṣe ní tẹ́ bá wà nílé epo, ẹ mọ́ lo ẹ̀rọ fóònù.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Nǹkan tó the same way yẹn náà ló ṣe ń wò pé tẹ́ bá ti fẹ́ wọnú ọkọ̀ bàálù, àwọn nǹkan báyìí wà tẹ́ gbọ́dọ̀ ṣe tó jẹ́ ìlànà. Ẹ má ṣe nǹkan báyìí nítorí safety.
Ààbò ara ẹni.
Ẹ̀hẹ́, òun lẹ́ ṣe rí tẹ́ bá bọ́, tẹ́ bá kọ́kọ́ wọnú kí tẹ́ bá bàálù bá fẹ́ gbéra, captain tó máa sọ wípé "Welcome to flight, kíní kan kíní kan, please fasten your seat belt, you are about to take off." Torí wípé tí ọkọ̀ bàálù bá fẹ́ gbéra, agbára tí ó fi gbéra Ẹ̀hẹ́, yóò kọ́kọ́ gbẹnu sókè báyìí ni.
Tí ó fi gbẹ̀nà ọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ bá lo seat belt yín, ó lè dà yín nù, ẹ lè forí gbá, ẹ lè lápá. Ọ̀nà ṣe wọ́n sọ wípé ẹ de seat belt yín o. Tó bá ti wá, tó bá ti fò, tó bá ti level, tó ti plane padà, àwọn tó ní ẹ de belt yín náà ní ònìtọ̀ àti level o, ẹ lè wá ṣe Ẹ lè yọ seat belt yín o.
Ẹ lè yọ o.
Tó ẹ tó bá fẹ́ lọ toilet, ìwọ tó bá fẹ́ ṣe nǹkan, ó fi ráǹfààní àti ṣe bẹ́ẹ̀.
Àtàwọn tó bá fẹ́ lọ bì bí Olúwa ṣe ń báyìí fúngbà àkọ́kọ́.
Àbí?
Bí nínú ọkọ̀ bàálù, ọkọ̀ ojú òfurufú.
Ó
Ọ̀dà ṣáà mọ̀ múra jọ́ tí ó bá kàn ọ́. Torí àwọn tó bá kọ́kọ́ wọ̀ ọ́ gbà àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa lọ ń bì.
Tó bá Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá béèrè bóyá ó ṣẹlẹ̀ sí mi rí o.
Òun náà mo ṣe gbẹ́nu mi dákẹ́ o. Òun náà mo ṣe.
Kò sẹ́ni tí ò ní ṣe, ẹni tí ò wọ ọbẹ̀ kan rí, ìgbà àkọ́kọ́ tó bá kọ́kọ́ wọ ọbẹ̀, yóò kọ́kọ́ fi ẹ̀ bá kan bá tẹ̀ kọ́kọ́ sáré
Ìgbà àkọ́kọ́.
Á kọ́kọ́ ní ìmọ̀lára ẹ̀ ná.
Tó kọ́kọ́ sáré òsíwájú tó ló gbọ́ yóò bá yé ti fẹ́ parẹ́ àti tó bá ń bu àyè lókè tó wo bí àwọn èèyàn ṣe làbí ṣe sí nígbà lẹ́wọ̀n tọ̀, ó ti parí.
Ló bá tán.
So bó ṣe rí nìyẹn. Ẹ rí wípé tó bá ti level tán, àwọn tó ní ẹ dé belt náà, wọ́n ní ẹ tú ló mọ̀ pé tọ̀ àti balance lórí kìíní tó tán bá wá sọ fún wa wípé ẹ mọ̀ ṣe nǹkan báyìí, ó yẹ ká tẹ̀lé ìlànà yẹn, ó yẹ ká tẹ̀lé òfin.
Wọ́n ní ẹ tú.
Ṣùgbọ́n gbà tó ti jẹ́ wípé orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè kan tó jẹ́ pé wọ́n máa ń sọ kí nìkan pé anything goes.
Gbogbo nǹkan ló lọ.
Gbogbo nǹkan láyé gbà.
Láyé gbà.
Gbogbo nǹkan láyé gbà.
Orílẹ̀-èdè mi.
Bẹ́ẹ̀ ni.
Orílẹ̀-èdè mi ọ̀wọ́n.
Orílẹ̀-èdè mi ọ̀wọ́n.
Nàìjíríà tí ò sí irú ẹ̀ lágbàáyé.
Gbogbo nǹkan láyé gbà. Òun làwọn Fúlàní Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà kan, àgbáyé púpọ̀.
Òun làwọn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Haúsá Nàìjíríà ò fi wá sórílẹ̀ Nàìjíríà tó mọ̀ da ẹran tó mọ̀
Tó máa da ẹran.
Wọ́n wá di ọba. Wọ́n wá joyè.
Anything goes ni. Bẹ́ẹ̀ ni, anything goes ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, a dúpẹ́ fún àtótónu yín látẹ̀ẹ̀kan. Kí lẹ rò bóyá ó yẹ kó jẹ́ kí ni ọ̀rọ̀ àbí ìmọ̀ràn tàbí àrọwà tẹ́ lè gba àwọn ọmọ ìlú mọ̀ọ́ká, àwọn celeb tó jẹ́ pé ibi tó bá ti dé báyìí, kò sẹ́ni tó gbọ́dọ̀ yàjú sí wọn, kò sẹ́ni tó gbọ́dọ̀ yẹ̀ wọ́n lọ́wọ́ wò nǹkan tó bá ti ń ṣe, torí pé wọ́n ti gbà á pé wọ́n ti débi tó yẹ kán dé.
Wọ́n nílò láti Nǹkan àkọ́kọ́ tó yẹ kán mọ̀ ni wípé ambassador náà jẹ́.
Kò dẹ̀ Aṣojú.
Bẹ́ẹ̀ ni, nítorí àwọn èèyàn ń wò wọ́n. Àwọn èèyàn sì ń wò wọ́n, ọ̀nà méjì náà ń wò wọ́n sí. Wọ́n wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Wọ́n sì wò wọ́n pé mo fẹ́ wo irú ìwà tẹ́ni yìí ó wù. Ìwọ ló wàá mọ bó ṣe mọ wà gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká. Tó jẹ́ pé tó bá débì kan, àwọn èèyàn tètè fojú sọ lára, "Ah, ẹni báyìí rẹ̀, ẹni báyìí rẹ̀, ẹni báyìí rẹ̀." Ó ní èèyàn kan tí tó sọ fún mi wípé torí ẹ mọ̀ nígbà míì tẹ́ bá ń wo àwọn òṣèré wa yìí, pàápàá jùlọ ẹ jẹ́ kí n dárúkọ ẹni yẹn, Ọdúnládé Adékọ́lá, tẹ́ bá ń wo, ẹ mọ̀ wò pé bí ẹni yìí ṣé yóò dẹ̀ jẹ́ ẹni tí ó kó èèyàn mọ́ra báyìí. Ẹ wá, ẹ̀gbọ́n yóò burú o. Ẹ pé òkèèrè lẹ́tí wọn bá wí, "Ah, ẹni yóò dẹ̀ burú o." Ṣùgbọ́n ìlú mọ̀ọ́ká ni. Mo ti rí ẹni tó sọ fún mi wípé ìgbà táwọn pàdé ní location pé in fact, ah, òun ni the most humble person tó ń mọ̀.
Tó nírẹ̀lẹ̀ jùlọ.
Pé ó máa dídì wá Ìṣẹ́yìn yìí náà ní Ọ̀yọ́ State náà ti lọ ṣe iṣẹ́ yẹn ní. Ó ní nígbà tó dé orí kìíní gan fúnra rẹ̀ ló tún lọ bá jẹ́ pé ó máa dọ̀bálẹ̀, àwọn tó bá jù lọ á kí wọn, àwọn tó bá jẹ́ ọ̀dọ́ tó bá ṣe dára á bọ̀ wọ́n lọ́wọ́, á ṣe ní. Ẹ rí i pé ọ̀tọ̀ ní báwọn yẹn ṣe ń wò tẹ́lẹ̀.
Báwọn èèyàn ṣe ń wò ó.
Ṣùgbọ́n nígbà tí ẹni yẹn ní ẹ̀hẹ́ tí wọ́n súnmọ́ wọn pé, ah, ẹni yìí ó dẹ̀ níwà tútù o.
Tí wọ́n sún mọ́ra.
So àwọn ìlú mọ̀ọ́ká bí wọ́n ṣe rí nìyẹn. Wọ́n mọ̀ wò yín, ah, àwòkọ́ṣe rẹ ni gbogbo àwọn fẹ́ dàbí ẹni báyìí o, fẹ́ dàbí ẹni báyìí o. Àwọn ìlú mọ̀ọ́sì mọ̀ wò pé irú ìwà wo ló fẹ́ wù gẹ́gẹ́ bí kíní. So àwọn wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ríra wọn gẹ́gẹ́ bí ambassador pé gbogbo ibi tá a bá dé, a represent orílẹ̀-èdè wa ni, a represent humanity ni. Àwọn èèyàn wà tán wò wá o, àwọn èèyàn wà tán fẹ́ wo, tán fẹ́ mọ fi ìwà wa ṣe àwòkọ́ṣe.
Kọ́ṣe.
Kí ni nǹkan tá a fẹ́ kí wọ́n kọ́ látara wa? Ẹ rí i pé tí K1 ó padà jáde tó bẹ àwọn èèyàn pé ọmọ bínú sí wa tó ń wù pé òun náà mọ̀ wípé, ah, bó ṣe wà òun tí ó ti ṣe àwọn Àwọn kan, because àwọn olólùfẹ́ rẹ̀ wà tí wọ́n wò pé, "Ah, K1 ni o, K1 ni." Kò síbi tí K1 bá dé táwọn èèyàn ní sáré, "Ah, K1, K1." So wọ́n á mú un pé, ah, ṣé irú K1 yẹn So Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ríra wọn gẹ́gẹ́ bí ambassador náà pé gbogbo tá a bá ṣe, kò ṣe pé bóyá ìjọba ń wò wá àbí kíní, àwọn olólùfẹ́ wa ń wò wá.
ló tún wá ń ṣẹ̀bẹ̀.
Tó bá ti kọ́kọ́ mọ̀ yẹn, yóò mọ̀ guide ìhùwàsí wọn. Tó bá sì rí wípé ara pé wọ́n jẹ́ ambassador náà, pé tó bá fẹ́ rí nǹkan tí ó tó fẹ́ dàgbà tó bóyá ó ṣe kíní, wọ́n lè tètè sáré, wọ́n yanjú rẹ̀ ní pẹ̀lẹ́ tí ò ní sí wàhálà. Tó bá ti rí, tó bá ti lè ṣe yẹn, ẹ rí wípé gbogbo àwọn ìlúmọ̀ọ́ká wa, in fact, instrument sí peacemaking ni wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn ìtorí wọ́n mọ̀ wípé, ah, ẹni yìí àánú àbùdọ̀ bá rí nínú irú ìwà yìí, àbùdọ̀ bá ní irú ìwà yìí. Wọ́n bá ti ríra wọn bẹ́ẹ̀, yóò rọrùn.
Nígbà tẹ wá, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Nígbà tí ẹ pè wọ́n ní tí ó jẹ́ àwòkọ́ṣe tí ó sì jẹ́ aṣojú, ẹ dúró, ọ̀gá mi, kí la ti fẹ́ pe ti àwọn olórin tó jẹ́ pé ìkọkúkọ, gbólóhùn tí ò da nínú orin wọn, aṣọ ìwọ̀kuwọ̀ nínú fọ́nrán orin wọn, òun ni wọ́n yàn láàyò tí wọ́n sì ń gbé jáde? Kí la ti fẹ́ pe irú wọn sí? Ṣé ìlànà ò sí fún iṣẹ́ tiwọn ni àbí báwo?
Ṣe rí Ṣe rí, nípa ti àwọn olórin rẹ̀, kò ṣe pé kò sí ìlànà, ṣùgbọ́n societal problem ni.
Ìṣòro àwùjọ.
Bẹ́ẹ̀ ni. Generation by generation ni ló ń gbé, àbí kí ní civilization, Gbogbo àwọn kinní yẹn.
Ọ̀làjú.
Ṣe rí pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, mo ti sọ ṣáájú, ṣe rí, à ń gbé ìgbé ayé tó jẹ́ wípé àwa gangan fúnra wa la múlùú dùn ara wa. Ṣé mọ̀ pé orin àti òṣèré, ó gbúdọ̀ bá ìgbà mu? Ó dà gẹ́gẹ́ bí iṣẹ́ wa yìí ni. Agbóhùnsáfẹ́fẹ́ tó bá fẹ́ kó àwọn olólùfẹ́ rẹ̀ jọ, àbí tó bá fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa wo ètò rẹ̀, O gbúdọ̀ wò pé kí ni nǹkan tí Àwọn ẹ̀mí kí ni nǹkan tí wọ́n fẹ́.
Kán gba tiẹ̀. wọ́n fẹ́.
Ẹni tí ó ń sọ̀rọ̀ òṣèlú, tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó ń sọ̀rọ̀ òṣèlú, ó tún gbúdọ̀ mọ irú ọ̀rọ̀ òṣèlú tó mọ̀ sọ tí yóò mú àwọn èèyàn fẹ́ jókòó ti ètò rẹ̀.
Ètò rẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń sọ̀rọ̀ ìdílé, o gbúdọ̀ mọ irú ọ̀rọ̀ ìdílé tó mọ̀ sọ. Ara nǹkan tí ẹ̀rẹ̀ fi máa ń mọ̀ pé okay, ó ní ìgbà míì tí èèyàn bá ṣe survey, irú ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ìdílé, kí ni peculiar problem tí ó wọ́pọ̀
Ìyẹn ìṣòro tó wọ́pọ̀
láàrin ẹbí, nínú ìdílé.
Bẹ́ẹ̀ ni, láàrin ìgboro, nínú ilé, Òun ló máa shape bí tí ó Tí ó gbé jáde.
láàrin ìgboro, ní nínú ilé. Gbólóhùn tí ètò yóò gbé jáde.
So that ọ̀rọ̀ tó bá ń sọ yẹn, ó mọ̀ fi tún Àwùjọ ṣe ni.
àwùjọ ṣe.
Ṣe.
Òun làwọn yóò fi mọ like ètò ẹni yẹn pé, ah, tó bá ti dàgò 5, ah, ètò yìí mi ò gbọ́dọ̀ miss ẹ o, mi ò gbọ́dọ̀ miss ẹ o.
A gbọ́dọ̀ A gbọ́dọ̀ ṣaláì má
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà lórin. A ti nígbà kan rí táwọn èèyàn tí tó jẹ́ pé mo lè sọ fẹ́ lòmíì ní, mo lè sọ fẹ́ èèyàn kan ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní, ah, orin ti tán. Ìgbà tí mo ń gbọ́ àwọn orin tí wọ́n kọ ní àtẹ̀yìnwá pé, ah, àwọn èèyàn kọrin mọ́ pé kíní.
Afẹ́ jẹ́ lè tẹ́ ẹ gbọ́ lórí Káàárọ̀ Oòjíire kẹ́ ẹ bẹ́ẹ̀ bá jẹ́wọ́, bá jẹ́wọ́ ọ̀gá mi.
Mo ti ń ronú irú orin tó mo ti ń ronú irú orin tó máa jẹ́ gan báyẹn.
Nítorí àkókò wa. Societal problem ni. Àkókò tá a bára wa ni. Ohun tí àwọn èèyàn fẹ́ gbọ́, òun làwọn olórin ń fún wa. Bí mi bó ṣe yé mi níwòye tèmi ni o, ohun táwọn èèyàn fẹ́ gbọ́. Àti láwọn tó jẹ́ pé wọ́n kọ gospel,
Ní orin ẹ̀mí.
Orin ẹ̀mí tí owó tètè mú, tí ò tètè lọ, ṣùgbọ́n gospel náà ń kọ, Wọ́n mú secular díẹ̀ wọlé.
tí ò tà.
Wọ́n mú fújì wọ́.
Òbí. Ẹ ti rí i wípé secular yẹn gangan òun làwọn èèyàn fẹ́ gbọ́.
Òun ló gbé wọn lárugẹ.
Òun ló bí gbogbo àwọn orin tàkasúfèé hip hop yìí. Lẹ́fì mọ̀ rí pé, ah, ibi tó bá ti kọ kíní kan tó pé nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ ni.
Ẹ̀ ṣé tí àwọn èèyàn fẹ́ gbọ́ tí ò dáa ló yẹ kí á tẹ̀ sí ni, àbí tí yóò tún ìlú ṣe, tí yóò sì mú ìwà ẹ̀dá, tí yóò mú, tí yóò wá wọ rẹ̀ bọ̀lẹ̀?
Òun náà yóò fún wọn. Bẹ́ẹ̀ ni.
Èwo ni ó yẹ kí ẹni tó ń ṣojú ìlú, ẹni tí àwọn èèyàn ń wò bí àwòkọ́ṣe, àti ẹni tó ń ṣojú àwọn ènìyàn àti orílẹ̀-èdè, èwo ló yẹ kó gbé lárugẹ?
Ẹ ṣe rí, lóòótọ́ tá a bá ní ká wò ó, orin tí ó tún ìlú ṣe, Tí yóò tún àwùjọ ṣe, òun ló yẹ kí àwọn èèyàn máa kọ. Ṣùgbọ́n àwùjọ òun fúnra rẹ̀, ó ti di nǹkan míì. Lóòótọ́, ìlànà wà, wọ́n máa ń censor àwọn orin yẹn. Ó ti lórin kan tó jẹ́ pé ìgbà tó ń gbé jáde, tó orin yẹn tó di pé kò bá ìlànà tó ṣe kíní mu, wọ́n bá ní wọ́n censor pé orin yìí ò gbọdọ̀ Ò gbọdọ̀ gbé jáde.
Ọbẹ̀ gidi.
Censor wà, ṣùgbọ́n at the same time, ṣe mọ̀ pé àwọn náà wò ó pé industry wọn, business wọn ni, ọ̀nà táwọn náà fi ń Tó fi ń pawó, tó fi ń ṣe kìíní nìyẹn.
Tó fi ń jẹun.
So nǹkan tèmi kàn tí màá kàn rọ̀ ni wípé tí ìjọba bá lè ṣe, tó bá lè wò pé ok, àwùjọ wa yìí o, a fẹ́ fọmọ ṣé ní kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló wà, pàápàá jùlọ tó bá jẹ́ musical industry ni. In fact, mo fẹ́ lè sọ wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà gan sì tún try nípa ìmúra sí wọn. Àwọn òfin wa, guide wa, ó sì ń ṣiṣẹ́. Tẹ́ bá wo àwọn orin secular music ní àwọn western world yìí, ẹ nígbàdúrà kọ́ mọ́ wo orin wọn, torí àwọn ti kọ orin yẹn débi wípé ìgbà míì wà tó yẹ pé wọn ò ní wọ nǹkan kan tí wọ́n fi ṣe orin yẹn. Ẹ mọ àwọn tó máa ń ṣe modeling, tí wọ́n kàn fi mark kọ kíní sí wọn ní ara yẹn, òun ni wọ́n kàn kọ sára wọn, wọ́n sì lọ kọrin, wọ́n sì shoot fídíò ẹ̀.
Lójú.
Òun ló yẹ kí n sọ wípé bá a ṣe bára wa, civilization ta tún bára wa ni ṣe pé tí èèyàn bá ṣe ń lọ generation by generation, tó bá tún máa fi di in the next 10 years, nǹkan ní òtún ti jáde.
Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n àbí ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, A ló ń pọ́n, a sì wá rí nǹkan kan ṣe sí kọ́ ọ̀hún.
Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, ló ń pọ́n.
Àbí bò wá ní a rí nǹkan kan ṣe sí.
Yóò le díẹ̀. Yóò lè díẹ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa nílé, kì í dùn ó pọ̀, ṣókí báyìí ni ọbẹ̀ oge. Ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun, ẹ̀yin aráalé, a dúpẹ́ pé ẹ tún ti gbọ́ wa lónìí. Orúkọ mi ò yí padà, Olúṣọlá Àríyá.
Àánú Olúwa ṣeun.
Ó ṣeun.
Bá mi dágbére fáwọn aráalé.
Bímbọ́. Ọwọ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tí darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire ti ọjọ́ òní. Èmi nígbàgbọ́ wípé ẹ ti gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ òye láti ẹnu àlejò wa. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀kọ́ tẹ́ ti rí kọ́ náà ní kí ẹ pamọ́ sí ọwọ́ àlàáfíà yín kí má bàa fi jẹun. A ò ní fẹ́ kó jù báyìí lọ lórí ètò yìí. Bí ẹ ti mọ, orúkọ mi náà ò yí padà. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òrèkèlẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tí ó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Tó anágbára anágbòrò atọ́ ẹsẹ̀ kò kú adọ́nà jíjìn, a ò rí jù báyìí lọ lábala ti Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́yìn lẹ wà ńbẹ̀, àwa náà la ṣe ń wà níbí tí ẹ̀ ń gbọ́ wa. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Títí di àkókò míì tí a tún máa pàdé, àdúrà mi ní pé àánú Ọlọ́run, ojú rere àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí wa. Ẹ ṣeun, ó tún dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.